Wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o! Àwọn Fúlàní, wọ́n ti da màálù wọ Ìdówà community ní ìlú Ìjẹ̀bú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti da màálù wọ Ìjẹ̀bú ní Ìdówà. Kódà wọ́n ti yìnbọn fún èèyàn méjì níbẹ̀ lọ́rùn, àwọn tó wà ní poultry tí wọ́n ṣe business wọn jẹ́jẹ́. Wọ́n dẹ̀ ti jí ẹnìkan gbé lọ ní. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Jẹ̀bú bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ bá wa pín bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ bá wa pín Commissioner of Police, ẹ bá wa pín gbogbo àwọn tẹmọ̀tọ́ jálágbára nílùú Ògùn State. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. This is a quick one. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n ti ya wọ Ìjẹ̀bú ní agbègbè kan tí wọ́n pè ní Ìdówà. Wọ́n ní wọ́n da màálù wọnú gbogbo community yẹn. Wọ́n ní the next thing tí wọ́n dẹ̀ máa rí ni wípé wọ́n jí èèyàn gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Kódà gan lára àwọn Fúlàní yẹn, ẹ̀ ó yìnbọn fún èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rùn, ẹni tó jẹ́ poultry attendant. Mo máa fi fídíò yẹn wọ̀nyí, evidence wà. Ṣẹ́tìrì nǹkan tá à ń sọ lélẹ́yìí? Tá a bá ń sọ fẹ́yìn bàbá wa, ẹ má rò pé bóyá oníjàgídíjàgan làwa ọmọ yín. Tá a bá ń sọ fẹ́yìn bàbá wa, ẹ má rò pé bóyá a ò mọ ohun tá à ń sọ. Tá a bá sọ pé a ò fẹ́ àwọn darandaran darandaran yìí mọ́, ẹ má rò pé bóyá a kórìíra wọn ni. A ò kórìíra wọn. Báwo lẹ ṣe máa da ẹran wá sọ́dọ̀ wa? A gbowó lọ́wọ́ yín, a ò ṣe kankan fún yín, a ò ní kẹ́ máa rìn, tó jẹ́ wípé àwọn èèyàn wa lẹ́tí wá ń ṣe ní jàǹbá. Fún ẹ̀yin tí ẹ ò mọ agbègbè ibi tíbẹ̀ yẹn jẹ́, mo máa play video evidence fún yín bọ̀. Kí n tó play video yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ kà síta fún yín kẹ́ gbọ́. Mo máa fi video evidence ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí gangan, mo máa fi hàn yín ní Ìjẹ̀bú, ní Ìdówà community. Ẹ máa gbọ́ o. Area report, another banger: Fulani invaded Idowa, shot poultry attendant and kidnapped one, by Michael Abiodun. It sound terrific and serious situation that has occurred in Idowa, where Fulani individuals reportedly stormed the community, shot at the poultryman and kidnapped one person. The incident is described as dastardly and took place in Idowa v area of Ijebu-Ode in Odogbolu area, government Ogun State. It's positive that the chairman of Odogbolu local government and security agents are present with some suspects already in custody. Wọ́n ní wọ́n mú àwọn kan lára àwọn Fúlàní yẹn tí wọ́n jẹ́wọ́. Now, the community member rightfully demand the release of those kidnapped in the bush, and it's good to know that security agencies are mobilizing to search the forest for the criminal responsible. It's essential for authority to act swiftly and decisively to ensure the safety and security of the community. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Báwo lèèyàn ṣe máa wà níbi iṣẹ́ ẹ̀, poultry, tó dẹ̀ máa di pé Fúlàní àdẹ̀ tún wọbẹ̀, á tún jí gbé? Ṣẹ́rí nǹkan tá à ń sọ lélẹ̀ àfàsìkò yìí pé bàbá wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ bá wa wá kọ̀ọ̀kan ṣe sọ. A rí pé ẹ̀ ń gbìyànjú. Àfẹni tó bá fẹ́ borí Ọlọ́run mọ́ra. Gbogbo wa la mọ̀ pé Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, ẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, ṣùgbọ́n kí gudugudu yàyà mẹ́fà yẹn lè kó lè yọ dáadáa, ẹ gbogbo àwọn Fúlàní darandaran tó wà ní Ògùn State, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ìjẹ̀bú kan náà yìí ní bàbá wa Àwùjalẹ̀ ni wọ́n ti fi sàmú, ni wọ́n ti fi ẹ kí lórúkọ máa Fúlàní iná, èmi ò rántí orúkọ àwọn èèyàn burúkú wọ́n fi máa yẹn jẹ bọ́ba ṣèlú ọ̀kọ̀, something like that, tí wọ́n fi jẹ of Ìjẹ̀bú land. Ẹ wò wọ́n táwọn Fúlàní ṣe nísìnyìí. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ ní ẹnu àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí. Ẹ wò.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, I need help ní most especially àtìbá ìgbè. Àwọn nǹkan tí wọ́n fojú wa rí, àwọn Fúlàní, ó lọ fà gan.
Kí ni kan tó ṣẹlẹ̀ lẹ́ni gangan?
Lẹ́nu ìsìn, ó ti pẹ́ táwọn mọ́lá Wọ́n ti máa ń da màálù lọ́nà àdúgbò wa. A dẹ̀ ń sọ fáwọn leaders wa, màálù àti àwọn tó ń ti truck, àfẹ́ wọn. Ṣó ti yé yín? Lẹ́ni ìsìn, wọ́n da màálù wọnú àdúgbò, wọ́n lọ gbẹ̀rẹ̀ lẹ́nu ní poultry ẹ̀.
Ṣó ti wà confirm sí nǹkan wọ́n ti kidnap yẹn kan?
Ah, àbúrò ẹ̀gbọ́n ẹni yẹn ló kúrò yìí máa ń sìn. Àti rẹ̀ ní up to now ayé ń sọ̀rọ̀ yìí. Ẹ̀dẹ̀ ní candidate of mind possible.
Ǹjẹ́
A dẹ̀ ti ṣe anything for anybody o.
A gbọ́ kí wọ́n ti mú àwọn Fúlàní kan sí.
Àti mú àwọn kan àti hand over láwọn ìjọba lọ́wọ́ bọ̀, kí ìjọba má yẹ kán lu agbára lé wa lórí, torí àti láwọn tó ní màálù tó fẹ́ lu agbára fún wa, kọ́ bá fi ẹni tó múlẹ̀ possible o. Kéèyàn sọ pé òun wá ṣa ìgbín láti Ògbògbò, ó wá ṣa ìgbín láti Ìbà, ẹ má bínú, ṣó possible? Ṣé kò sóko lógbògbò? Kò sóko ń gbẹ̀bà òdògbò, kò sóko ń bẹ̀ tó bá ti ṣàgbín, olùwà ṣàgbín láti Ìbà. Ẹ jọ ń torí tọ́lọ́run o, àfẹ́ wàhálà o. Ẹni tó mú kọ́ máa filẹ̀ láyọ̀ àtàláfíà, àbá Fúlàní jà o. Ẹ tó ń yìnbọn fún náà wà lọ hospital o.
Wọ́n yìnbọn fẹ́yàn kan?
Bẹ́ẹ̀ ni, ọrùn báyìí. Ó wà lọ hospital o. Àwọn tó ń ṣe bíríkìlà, ó wà lọ hospital báyìí o. Àbá Fúlàní jà, àbáyọ̀ jà o. Kọ́ máa fẹ́ tó gbé, kọ́ máa fi wọ́n lẹ̀ o.
Ṣé ẹ̀yin náà ti rí fídíò yẹn? Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Tá bá ń sọ ẹ̀ ní díẹ̀ á sọ, tá bá ń wí ẹ̀ ní jẹ́ ká wí. Ẹnìkan ṣoṣo tí Ọlọ́run Olódùmarè tún fi kẹ́ wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé òun nìkan ló ń gbìyànjú, ló ń ṣiṣẹ́ takuntakun, tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láti rí dájú wípé irú nǹkan báyìí stop, ẹ̀yin wèrè kan ẹ tún gbógun tì í. Ṣèbí nǹkan tí bàbá wa Chief Sunday Igboho ń sọ rèé, ṣèbí nǹkan tí bàbá yìí já fún lélẹ̀, ṣèbí nǹkan tí bàbá wa Professor Banji Akíntóyè ta sọ pé a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa rèé, ṣèbí nǹkan tí gbogbo àwa media tá à ń pariwo lélẹ̀, nǹkan tí Ọláyọmí Kóìkì tó ń fojoojúmọ́ pariwo lélẹ̀, ohun tí Yorùbá Wuyì fojoojúmọ́ pariwo lélẹ̀, ohun tí Yèyé Dára fojoojúmọ́ pariwo lélẹ̀, ohun tí èmi Mass BTV tí mò ń fojoojúmọ́ pariwo rèé, ohun tí Lady K fi every blessed day tó fi ń pariwo lélẹ̀, ohun tí Àròlé 1010 tó ń fojoojúmọ́ pariwo rèé, àlùkà ẹ́, ohun tí gbogbo àwa media lápapọ̀ tá à ń fojoojúmọ́ pariwo lélẹ̀. Ìjọ wo la fẹ́ bọ́ nínú nonsense? Torí Ọlọ́run, tá a bá ń sọ fẹ́yìn èèyàn wa, ẹ̀yìn àwọn ọmọ Yorùbá Nation yẹn, oníwàhálà ni wọ́n, kìnnìkan kìnnìkan ni wọ́n, wọ́n ń dàlúrú, wọ́n ṣe gbá, wọ́n ń ṣàwo. Ẹ sọ fún mi nísìn, ṣé Sunday Igboho ló lọ sí Jẹ̀bú? Ṣé Sunday Igboho ló lọ ṣiṣẹ́ ilé yìí? Tá a bá ń sọ fún ẹ̀yin bàbá wa, ẹ máa gbọ́. Bàbá wa Onírìṣà, ṣẹ́yìn náà ń rí. À ń fàsìkò yìí pé Governor Dàpọ̀ Abíọ́dún, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, à ń fẹ́ àsìkò yìí pé yìí, His Excellency Governor Engineer Dàpọ̀ Abíọ́dún, a fàsìkò yìí pé yìí, a dẹ̀ tún fàsìkò yìí pé Ogun State Police Commissioner pé afẹ́ jẹ́ afẹ́, we want to know what is really happening in Ogun State. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ti ń lọlẹ̀ díẹ̀ ní Ogun State, torí àwọn ọmọ Ogun State, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ. Tẹ́ bá wo movement, àwa tájọ́ Ogun la pọ̀ jù bẹ́ẹ̀, torí pé ọmọ ọkọ Yorùbá ni wá, á ní lájú wá sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó dé àwọn ibi tó jẹ́ kó dé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọn ì tí mọ̀ pé kankan ń ṣẹlẹ̀. Tẹ́yìn bá rí, tẹ jù síta, tèmi rí tí mo jù síta, tóun rí tó jù síta, bí ó ṣe máa spread, tá fi máa mọ̀ wípé Fúlàní, àní Fúlàní gbọ́dọ̀ filẹ̀ bàbá wa lẹ̀ sí ẹ̀. Fúlàní, wọ́n gbọ́dọ̀ filẹ̀ bàbá wa lẹ̀. Ẹgbọ́n nǹkan tí olóyè sọ, mo fẹ́ play nǹkan tí bàbá wa olóyè sọ ń sìn, kẹ wá compare sí nǹkan tó ṣẹlẹ̀. Ó yẹ wò.
Tẹ́tù mọ́ sọ ọbẹ̀ tàkàjọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá ká fi security mi fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba.
Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ wa. A nídìí àti dúró de ìjọba, a dẹ̀ nídìí àti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká sọ ní orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká jẹ́ ká lè, because tí baba, àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́kùṣe, ìṣẹ́kùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó ònú ìṣẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, tá lè lọ. Wọ́n máa ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sójà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣètò yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìgbà oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn aráyè dàkó, á wá sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kúrò ní oko wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, á tó wá sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Mo ti wá dé padà. Mo dúpẹ́.
Ti dé padà, bàbá ó dé.
Ọ̀gá lè mọ̀ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú kò wọ́n ní làákàyè, ọ̀dẹ̀ yé wọn.
Ẹ̀kọ́ Fúlàní ó ti dé.
Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀ ni ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fa wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Lẹ́yìn náà ti gbọ́ nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho sọ, kéèyàn má lè lọ, kí àwọn bàbá wa kọ́ má lè lọ sóko, káwọn ìyá wa kọ́ má lè lọ sọ́jà, káwọn ìyàwó wa kọ́kọ́ wọn má lè balẹ̀ nílé, káwọn ọmọ ta bí kọ́ má lè lọ síléèwé. Ijó wo la fẹ́ ṣe gbogbo yẹn dì? Enough is enough. Àwa ọmọ Yorùbá, a ò ní fààyè gba nonsense mọ́. Mò ń fàsìkò yìí sọ fún gbogbo community, gbogbo ẹ̀yin landlord association, gbogbo ẹ̀yin chairman, gbogbo ẹ̀yin local government, gbogbo ẹ̀yin tí ẹ ṣàjẹ́ tí ẹ wà ládùúgbò, ẹ lọ empower àwọn security yín. Fúlàní tẹ bá ti rí ẹ máa lé wọn jáde. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí ẹni yẹn sọ nínú fídíò yẹn? Ó ní Fúlàní yẹn lòun wá ṣa ìgbín. Wọ́n dẹ̀ dárúkọ jìnnà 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 tó ti kúrò. Ìyẹn náà àwọn tí wọ́n mú yẹn ni o. A tún wá gbọ́ nínú fídíò yẹn pé ẹni ẹ tún wá ń sọ, ó ní àwọn alágbára kan nínú àdúgbò, wọ́n fẹ́ lu ọwọ́ agbára lé àwọn lórí. Kí ló dé tó yẹ pé àwọn ọmọ àlè Yorùbá pọ̀ lẹ̀ Yorùbá báyìí? Kí ló jẹ́ pé tí àwa kan bá ń sọ pé kí nǹkan lọ wájú, ibẹ̀ làwọn ọmọ àlè kan náà tún ti máa gbégbèsè pé kí nǹkan yẹn má ṣe ṣe? Ṣé wọ́n ṣépè fún yín ni? Àwọn kan sì ń pariwo pé bí ń pa wọn ibẹ̀ náà ni. À ok, now mo fẹ́ gbé ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sọ wá. Ṣe believe pé Alhaji Oríyọmí Hamzat báyìí báyìí, Alhaji kan ti ń para báyìí fún gbogbo àwọn olóṣèlú tó wà ní Ọ̀yọ́ State? Ẹ believe? Àwa dẹ̀ sọ fàlàjì, a sọ fún wọn láti lẹ̀, Alhaji, ẹ dára lóòótọ́, ẹ lè ti ní radio house, pé bóyá kò ní easy fún yín láti máa broadcast, láti máa sọ̀rọ̀ nípa irú nǹkan tí àwa ń ṣe, but at the same time, Alhaji Hamzat Oríyọmí, bàbá wa aláàánú gbogbo mẹ̀kúnnù, mo fi Ọlọ́run búra fún yín, fans yín ni mí o. Bẹ́ẹ̀ mi kan ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, mo tún nífẹ̀ẹ́ yín torí pé one, ẹ jẹ́ aláàánú ènìyàn; secondly, ẹ tún jẹ́ni tó kóyàn mọ́ra. Ẹni tó bá dẹ̀ wà ní ipò tẹ wà yẹn, tó jẹ́ aláàánú èèyàn, tó rántí pé yà ń jẹ àwọn kan, torí mo rí nínú, mo máa fi fídíò yẹn fi hàn ẹ̀yin èèyàn wa. Nínú fídíò yẹn, Aláàjì ń pariwo pé à pẹ́yìn olóṣèlú yìí, èèyàn bí wà àwọn ẹ̀yin náà mọ̀ báwọn olóṣèlú ṣe rí nìyẹn. Ní ìgbà tó bá fẹ́ ṣe election, wọ́n máa wá sunkún sí yín lọ́rùn, but tó bá ti lè parí election yẹn tán, contract ẹ̀yìn àti wọ́n ti tán nìyẹn. Ǹjẹ́ ó wá jẹ́ kí àwa ọmọ Yorùbá ká máa dúró de olóṣèlú ká tó gbàwẹ̀?
Ǹjẹ́ ṣé ó jẹ́ káwa ọmọ Yorùbá ká máa dúró de politician kan tó máa fún wa lówó ká tó lè sọ pé a fẹ́ gbégbé ayé tó jẹ́ ká gbé? Mo understand pé ara ló ta Alhaji Oríyọmí Hamzat, but mo fẹ́ béèrè lọ́wọ́ Alhaji. Alhaji, ṣé ó jẹ́ káwọn tó ń gbàwẹ̀ kó máa dúró de àwọn Nigerian politicians? It shows that the country is not working. Ẹni tó fẹ́ gbàwẹ̀ at his wish ni. Ṣe mọ̀ pé tílùú bá da, tíṣẹ́ wà, tí gbogbo ẹ̀ wà, ẹ ní máa solicit fún àwọn tó fẹ́ gbàwẹ̀. Torí ẹ̀ la ṣe sọ wípé ẹ sowọ́pọ̀ pẹ̀lú wa, ẹ jẹ́ kí a jọ wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jọ wá òmìnira fún ilẹ̀ Yorùbá. Ọlọ́run ṣe pé ẹ̀yin náà wá sí party Chief Sunday Igboho. Mo mọ̀ pé ní tẹ́ nífẹ̀ẹ́ sí gidi gan ni Chief Sunday Igboho. A dẹ̀ mọ̀ pé bàbá dáadáa ni yín. Àwọn olóṣèlú yẹn, èmi kọ́lẹ́yìn náà ti mọ̀ wọ́n. Ẹ ti mọ̀ pé àwọn olóṣèlú yẹn, bá ìlú bámbám ni wọ́n máa ń yó tó bá ti débi tí wọ́n ń lọ. Ẹ jẹ́ á play video Alhaji Oríyọmí Hamzat tó yẹ wò.
Ẹnikẹ́ni tá a bá rí sí bébí ṣe ń pàlú tó. Ah, Kìrìsìtẹ́nì sì wá sórí prógráàmù mi, ó sì rí gbàǹgbàwẹ̀ lọ́wọ́, owó ní há tẹ́lẹ̀, ó sì lóun ò ní há owó, oúnjẹ làwọn èèyàn wá gbà lónìí. I will challenge you that time, Napomi o. Bàbá wa Kúnlé Sanni, Alhaji Kúnlé Sanni, this message is coming to you directly. Ọlọ́run ò ní pa yín. By 2027, àjọ wà ní OTM, TMC, gbogbo ẹ̀yin ìjọ Islam, NASFAT, bẹ̀bẹ̀ Islam, Korib, Ansarudin, Anwarudin. Ah, Kìrìsìtẹ́nì sì wá sórí prógráàmù mi, ó sì rí gbàǹgbàwẹ̀ lọ́wọ́, owó ní há tẹ́lẹ̀, ó sì lóun ò ní há owó, oúnjẹ làwọn èèyàn wá gbà lónìí. Ó sì ṣètò níjókòdó, wọ́n sì dí Ṣàngó pa. Ó ń ṣètò níjókòdó, wọ́n sì dí Ṣàngó pa. Ó ní káwọn oúnjẹ ló wọ́n àfẹ́yàn 300 lónìí. Kódà ó ti náwó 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 lónìí. Ẹ̀dẹ̀ wà nílùú. Èyí tí ń ṣèjọba lọ́wọ́ wà nínú yín o, èyí tí ò ṣe tó fẹ́ bẹ̀rẹ̀ wà nínú yín o. Yóò wá di 2026, ìwà máa rí àwọn NGO, àwọn NGO tẹ́pẹ́ ọ̀pá, àwọn NGO kan, kíní kan foundation, kíní gbogbo foundation yìí ni ó crash dànù. Kíní kan foundation, kíní kan foundation. Are you blind? Are you deaf? Ṣé ẹ rí bí gbòòrò ṣe rí ni? Ẹ ráwọn ọmọ ìyá yín bá ṣe ń gbàwẹ̀ ni? Ẹ ráwọn ọmọ ìyá yín bẹ́ẹ̀ ọba sọ́ra nínú àwẹ̀ yìí, yóò fẹ́ fi àràmù jẹ sàárì, yóò fẹ́ fi àràmù sínú fa. They don't know where the food comes from. They are looking for food anywhere, anywhere they see it. They don't question again. Wọn àwọn èèyàn ṣàfọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ṣàfọ̀mọ́ tí wọ́n jẹ mọ́, wọn ṣàfọ̀mọ́ ẹ̀ mọ́. Gbogbo tó rí náà jẹ ẹ̀wá rẹ̀ mọ́ bọ́rí. Físà umura ni wọn ò tí ì fún wọn yìí. Tí wọn bá padà fún wọn ní físà umura, ọ̀pọ̀lọpọ̀ kúkú tẹ́lẹ̀ náà, umura tí wọ́n kúkú lọ náà, wọ́n kúkú mọ̀ sákúò ńlé torí wàhálà àwọn èèyàn nú àwẹ̀ náà ni. Kì í ṣe pé gbogbo wọn náà wọ́n lọ rè sí náà. Wọ́n sákúò ńlé torí wàhálà àwọn èèyàn nú àwẹ̀, wọ́n lọ mọ́ sunú òtẹ́ẹ̀lì, wọ́n gbádùn títí tí wọ́n fi padà dé, wọ́n náà lọ sí náà ni. Ṣùgbọ́n yẹn ọ̀ka wa ibi tó bá kálukú, Ọlọ́run ọ̀dà kálukú lóhùn. Béèyàn sùn lẹ́ẹ̀ náà, bọ́lọ́ bá fẹ́ dá lóhùn, yóò dá lóhùn. But if truly our vote will count in 2027, Oríyọmí Hamzat, wàláhì, mo búra pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi tí ó gbàǹjọ́ tó bá wù, wàláhì mi ń solóṣèlú, wàláhì mi ń solóṣèlú, wàláhì mi ń solóṣèlú. Jẹ́ kí n mọ̀ wọ́n náà sìn ẹni tí mo mọ̀ tí mo tẹ̀lé, èmi àti ẹ̀ la ní contract. Contract tá a ní náà ò sì ju wípé n ó ṣe dáadáa fún ìlú, mo sì tẹ̀lé torí pé ó ń yọjú ṣáájú àkókò ìbò àti ń rí kíbò tó tó náà lọ́jẹ́ ń tẹ̀lé. N ò sì rẹ́nìkan nínú àwọn tó tẹ̀lé ní ìsìn tí mo lè pé wọ́n tẹ̀lé tí wọ́n tẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀. N ò rẹ́nìkan, n ò rẹ́nìkan nínú Nínú gbogbo ẹ̀ tó tẹ̀lé pé ókè o, bí Ṣèyí Mákindé ṣe ń ṣe eléyìí náà ó ṣe jẹ́ ń tẹ̀lé o. Wọn ọ̀rẹ́ nìkan àfi wọ́n máa bínú, wọ́n máa bínú orí, wọ́n máa bínú ẹni ó fún wọn lóúnjẹ jẹ, ẹni ó forí ṣe fọrùn ṣe tí gómìnà fi wọlé, tí gómìnà fi wá fà wọ́n sípò tí wọ́n fi ń jẹun nípò rẹ̀, àfi wọ́n máa bínú ẹ̀ bí aláfiṣe. Ẹni ó sì dalẹ̀ ò ní dalẹ̀, ẹni tó bá fẹ́ dalẹ̀ ò ní dalẹ̀. Take my word around, give it to anybody. Oríyọmí Hamzat ni mò ń jẹ́. Olówó ṣe bí tó ń là ń ná, òrìṣà tí gbé ọ̀lẹ́ òsì, iṣẹ́ apá ẹni ní gbé ni. Ó mọ̀ dáa fẹ́ ni asúnmọ́ tó dáa fún tí dídá fún rẹ̀ ọ tí ó ràn wá. Wọ́n ní abólówó ṣe. Ẹ wò mọ̀jẹ̀ ń pòwe púpọ̀ kankan. Ẹ pòwe. I am not angry, but I am hot. I am feeling bad. I am not happy. Majority of the percentage of Muslim in Oyo State, if not more, is up to 70%. If not more. During the election, ọmọ ìyá yín ni, ọmọ ìyá yín ni, ọmọ ìyá yín ni, ọmọ ìyá òṣìwò láàrí nígbà tẹ́bí ń pọ ọmọ ìyá rẹ tó yẹ pé gbà tí election bá dé nìkan lọ́mọ náà ti pọ̀ ọjọ́ ọmọ ìyá. Ọmọ ìyá wo ni? Ọmú ìyá yín ti kan gbà náà, ọmú ìyá yín kan, ọmú ìyá yín kan. Come out and do something. Mi ò bẹ̀ yín. You may not do it through Oriyomi Hamzat. You may not do it through Oriyomi Hamzat. You are fine. You don't like me. You don't like my face. You don't like my style. That's your own problem. I do not beg for your likeness. I don't care.
Ẹ ti rí kẹ́lẹ̀ mọ̀ pé Alhaji Oríyọmí Hamzat èèyàn tó dáa ni wọ́n, but it's just unfortunate pé line tí wọ́n wà kò jẹ́ kó lè sọ̀rọ̀ tán pátápátá. Èmi understand Alhaji. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ́ àwọn ọmọ ẹ̀yìn Ìbà Gani Adams, wọ́n ti ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Kódà ìkànnì wọ́n ti declare support fún Chief Sunday Igboho. Wọ́n máa ń sọ pé ààrẹ Gani Adams yẹn ò lọ́pọlọ. Mo máa ń rò pàràbù ni. Èyí ni mo confirm pé ààrẹ Gani Adams yẹn pé ó kọ́ dàgbà ni, kò ní làákàyè kankan. I'm not sorry to say it. Ààrẹ Gani Adams ṣe live kan lè ní, ó ń give speech. Mi tí ìrìbí tí leader ti ń ṣe pé ẹ gbogbo àwọn tó ń sọ̀rọ̀ against òun, wọn ò ní lálùbáríkà, wọn ò ní ṣe kinní kan. Ṣé ìyẹn lọ ń bá yín sọ ni? Nǹkan tó jẹ́ kẹ́ ṣe, ẹ fi sílẹ̀, ẹ ṣe ẹ ń ṣe pè fún àwọn tí wọ́n ń correct yín. If you don't want the public to correct you, you don't have to come to public place. Ẹ mọ̀ pé èpè tẹ́ ń ṣẹ́ ó ń já yín. Ẹ mọ̀ iná tó ń jó yín lábẹ́ aṣọ. Tẹ bá mọ iná tó ń jó Gani Àdàmú Tápà, tẹ bá mọ iná tó ń jó lábẹ́ aṣọ, ẹ máa káàánú ẹ̀. Iná tó ń jó lábẹ́ aṣọ làwa ń wò, òun làwa àwa tún wá ń wo tọlọ́run mọ́ lára la ṣe ń ṣẹ́nu kò fún. Káwọn kọ́kọ́ wà tó jẹ́ pé tí a bá sọ síta, á ṣe Gani bí kó wọlẹ̀, tí ó mọ̀ pé àwọn èèyàn mọ̀, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ̀. Almost gbogbo àwọn media wa ni wọ́n mọ̀, ṣùgbọ́n àwa Yorùbá kì í báyọ̀ jàjà kàjà díjú, torí èyí làwa kọ̀ sí máa rí láàfẹ́ fi ogbẹ́nu sọ̀rọ̀ tán. Gani, ó mọná tó ń jó ẹ lábẹ́ aṣọ. Àánú ẹ ṣe wá tí wá ṣọlọ́run òun ṣe ó. Ìwọ tó jẹ́ leader tó fẹ́ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ, kí ló jẹ́ leader fún? Tinubu gan wọ́n sọ̀rọ̀ wọn, ká máa sọ pé wọ́n ò wá ń gbéra ẹ àtàwọn ọmọ tí ìbíbẹ́ nígbà tí ẹ wẹ́ṣà kí má fi gbẹnu sọ̀rọ̀. Gani, òun gún wà gàràgà. Àwa ti rí pé ẹ fẹ́ hijack Yorùbá Nation ni. A ti rí, kò dẹ̀ lè work, kò lè work, it's not gonna work. Ó ṣàgbọ́ interview táwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá ṣe, tó ń sọ fún ẹ pé nǹkan tó sọ yẹn, ọmọ kékeré tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí lè ní ò gbọ́dọ̀ sọ orú ẹ̀, kọ́ má sọ pé orí ẹ̀ ò pé, ká má sọ pé wọ́n tó ń pera ẹ ní àgbàlagbà tó dàgbà tó dánú. Gani, Dẹ́dẹ̀ mìràwọ̀, dẹ́dẹ̀ mìràwọ̀, bí àṣà àwọn ará òun, dẹ́dẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ilẹ̀ Yorùbá ló wà, ó sì nílẹ̀ Tápà. Àwọn ẹbí ẹ tó wà ń Tápà ni wàá máa gbé ṣépè tá a máa mú tó wọ́n mọ̀ ìyájọ́ ní Yorùbá làwà. Ṣọ̀gbọ́n apá bàtà pa jọmọjọmọ etí ẹ̀. Ẹjẹ́ adé òkè polówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Mọ́ wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Ẹ káàbọ̀ padà. Mo fẹ́ fi ọ̀rọ̀ tí ìkan náà àwọn ọmọ Gani sọ, mo fẹ́ fi hàn yín. Tí bá ti wá fi hàn yín tán, ìyẹn la fi máa ni a máa fi kásẹ̀ ètò nílẹ̀. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment, kẹ bá wa subscribe, kẹ dẹ̀ tọ notification yín, ẹ bá wa pín kíní kó lọ viral, torí nǹkan tó ń ṣẹlẹ̀ kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ káwọ́ gbéra. Ẹ ṣé. God bless you all, we love you all. Ó yẹ wò.
Ó ti já sọ́pẹ́ o, ó ti rẹ̀jà. Àwọn OPC, ọmọ ẹ̀yìn Ìbà Gani Adams, ti endorse Sunday Ìgbòho ṣá. Wọ́n ní ẹ fi Sunday lọ́rùn lẹ̀ o. Wọ́n sì sọ àṣírí ìdí táwọn fi fi Sunday lọ́rùn lẹ̀ wípé kí náà sọ. Wọ́n sọ̀rọ̀, wọ́n yọ kò mú òkun ẹ̀. Ara ọ̀rọ̀ tí wọ́n sọ rèé: ojúṣe wa tó yẹ ká ṣe tá a ṣe ní Sunday ń ṣe, ẹ fi Sunday lọ́rùn lẹ̀. Ẹ wò ó lórí ipò ètò yìí lónìí, màá play fídíò kan fún yín léyìí tẹ́ gbọ́ ọ̀rọ̀, ẹ ó sì rí wọn lójúkorojú, àwọn OPC, àwọn ọmọ ẹ̀yìn Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lógún ọ̀fẹ́, bí wọ́n ṣe sọ̀rọ̀ tí wọ́n endorse Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n ní ẹ fi lọ́rùn lẹ̀, ẹ̀jẹ̀ ó ṣe, ẹ̀jẹ̀ ó ṣe, ọmọ tó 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 ṣe ni ó kájú ẹ̀, báwo ọ̀bá kájú òlù yíyalawọ náà yá, tí wọ́n ní Sunday ló lè ṣe é, kò sẹ́lòmíì mọ́ nílẹ̀ Yorùbá. Kí nìdí tí wọ́n sì fi sọ̀rọ̀? Ẹ jẹ́ n gbé yín débẹ̀ díẹ̀ náà kí n tó fi fídíò náà hàn yín, tẹ́ ẹ wo ẹni tó sọ̀rọ̀, tó dárúkọ ara ẹ̀, ó sì sọ ipò tó dì mú. Wọ́n ní ojúṣe àwọn ní ojúṣe Oòduà People's Congress, gẹ́gẹ́ báwọn ti gbà á táwọn sì kọwọ́ bọ̀ ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n nítorí pé àwọn ti kùnà nínú ìrìn àjò àwọn látàrí pé ó ti yé yín, wọ́n á máa ṣàlàyé, èmi ò lè sọ irú nǹkan tí wọ́n lọ ṣẹlẹ̀ bọ̀, ẹ máa gbọ́ nínú fẹ́ràn wọn nínú fídíò wọn tí wọ́n play fún yín láìpẹ́ yìí. Bàbá yìí sọ̀rọ̀, kódà ó sọ̀rọ̀ débi wípé àwọn tí nínú àwọn tí wọ́n sọ pé àwọn ń wá olóyè Sunday Igboho, báwọn ń lépa ẹ̀, àwọn ń ṣọ́ káàkiri, ó kìlọ̀ fún wọn, ó bà wọ́n tẹ̀ ẹ́, ó bá wọn sọ òdodo ọ̀rọ̀ pé tí wọ́n bá bí ìyáláyà wọn rí, kí wọ́n tún gbìyànjú ẹ̀, pé àwọn fúnra ara àwọn làwọn fọlú ẹni bẹ́ẹ̀, làwọn mú léjọba lọ́wọ́ pé eléyìí kò yẹ kó wà láwùjọ, tó jẹ́ nínú ọmọ ẹgbẹ́ àwọn.
Tó bá sọ pé òun pé tolóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà báwo ni, pé àwọn á fà á lé ìjọba lọ́wọ́, àwọn onídàájọ́ táwọn fẹ́ ṣe fún. Ẹ gbọ́ fẹ́ràn bàbá yìí, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ náà, mo ń padà bọ̀.
Ṣùgbọ́n kan tí mo rí mẹ́ ni pé àwọn ọmọ ààrẹ kan wà tó ń sẹnu bálabàla, ìyá tó ń pè ní Dáúdà Àsìkò Láyé Authority. Ìyẹn ló fẹ́ dá wàhálà lẹ́lẹ́ Yorùbá, wàhálà ló fẹ́ dálẹ̀, kò dẹ̀ nípa kankan tó fẹ́ kó tó pé inú àgbàrá ẹ̀jẹ̀ làwọn ti ń jẹ. Bóyá ẹ̀ ló wá ń fa tó ń ṣẹlẹ̀ yìí, inú àgbàrá ẹ̀jẹ̀ náà ti ń jẹ. Kò tí ò bá jẹ́ inú àgbàrá ẹ̀jẹ̀ ló ti ń jẹ. Sunday gba ní OPC kọjá, ó bá jẹ Fáṣẹ̀hùn, ó bá jẹ Gani, Sunday gbàbẹ̀ kọjá. Tí Sunday bá wá ṣe nǹkan tó yẹ káwọn OPC ṣe lénìí táàrí ṣe nítorí ọ̀tá àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún ẹjọ́ sáwàtà wa jẹ́ ọmọ OPC tá a mọ̀ tán tí nǹkan yé wa, sáwà ní Sunday ò ṣe dáadáa ni. Sunday ṣe dáadáa o. Nítorí yẹ káwa ṣe gẹ́gẹ́ bí OPC tá a sọ di nǹkan mẹ́rin ní Sunday ṣe lọ́wọ́ ẹ̀. Wọ́n wà Sunday ó sọ̀tá rẹ̀. Mo kàn fẹ́ fún àsìkò sọ fún Dáúdà Àsìkò Láyé, wọ́n láwọn ti ń sọ Sunday káàkiri. Ńgbà ẹ sọ wa láti Kotonu wọ Nàìjíríà, ẹ sọ wa láti Ìbàdàn lọ sí Ṣakí, ẹ sọ wa láti Ìbàdàn lọ sí Ìgbòho, ẹ rí nǹkan kan ṣe. Èmi sì nígbà pé ààrẹ kọ́ ló ràn, ààrẹ kọ́ ló ràn, ààrẹ ò jíṣẹ́, kì í ràn yẹn jẹ́ jábàjábá báyẹn. Tó bá pa ààrẹ ló wá ràn kó ń sọ, tó bá di ọ̀la màá tún prógráàmù ṣe ní sọ pé àwa máa ka mọ́ pẹ̀lú ìjọba, a sì mú fúnjọba kó wá sọ nǹkan tí Sunday Igboho bá ṣe fún gbogbo àgbáyé tó fi ń sọ, sọfẹ́ pa ni, sọfẹ́ tó mú ni, sọfẹ́ bà dúkìá ẹ̀jẹ̀ ni, wọ́n á lè sọ. Ó jẹ́ nǹkan tèmi.
Ah, Gumi ti tú àṣírí, Gumi ti tú àṣírí. I mean it when I say it. Mo ṣe tán, mo máa fi gbogbo screenshot evidence hàn yín. Abájọ tí Gumi rìn fanda fanda fanda, àṣé Gumi mọ ohun tó ń sọ. Ẹ̀yin èèyàn wa, ṣe ṣetán àti rí evidence? Gumi ti dà àwọn evidence kan síta tó jẹ́ wípé under normal circumstances, ẹni tí ó bá wá expose, tí ó bá mọ̀ nǹkan tó ń lọ nìkan ni ò ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí báwọn Fúlàní ṣe ń pààyàn, báwọn Fúlàní ṣe ń jíyàn gbé. Gumi ti wá tú àṣírí síta. Ẹ wo evidence eléyìí.